Yours. This song is from my heart. You are amazing. Ajay, you are a good God. This life is yours. I'm in front of you. This song is from my heart. You are amazing. You are a good, good God. This life is yours. Na enim sentia me do Jesus. I also me bukasi. Osande majin kwashira me. Baba fori ajimi afiri bonimu. Waiti na me do Jesus. Waiti na me do no. Na ode mi funsuo nyina che me kra wa uru me mama yese suchre me. Waiti na me do Jesus. Meje yedono na ode yɛmfomsoɔ nyinaa kyɛ yɛn koraa wahoro ama yɛyɛ sɛ sukyerɛ ma general na enim sɛntia mi do Jesus a ɔso me bo kɛse Andrews Osana magye nkɔhyira me ɔbafɔre agye me afiri bɔne mu. Waiti na me dɔ Jesus ayito batala bata zazaza baza babratali na wɔde me mfomsoɔ nyinaa kyɛ me kora wahoro amama yɛ sɛ mommra mɛsɔ hwɛ Yehowa ye. Mommra mɛsɔ hwɛ Yehowa ye. Mommra, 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 mommra mɛsɔ hwɛ Yehowa ye. Mommra mɛsɔ hwɛ Yehowa ye. Ayito lobala. Mommra mɛsɔ hwɛ Yehowa ye. Mommra, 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 mommra. Matelebete. Mommra, mommra. Ayi pazuwa na gaza pratala. Mommra, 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 mommra. O Yesu kayahu na shira ya kwampa ema wa sempa kadi ya enu oye muda ma wa sempa radi kadi ya enu oye muda. O Yesu kayahu shira ya kwampa ma wa sempa kadi ya enu oye muda ma wa sempa kadi ya uya ma ya nwa uya ma ebusu Sairi Yesu Kristo unyuma aya nwa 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 Sairi Yesu Kristo matelebele bata uya ma ya nwa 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 mejo oya ma ni buzu aya Sairi Yesu Kristo so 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 mata matu batu matabaza Sairi Yesu Kristo nunu Jesus moja kuno tumi huru me crown tumi huru me money mami ye fita biara kutu maura mama dimu aji se Yesu moja nenko oja ahurufi osoro ahoɔden ɛne wo Jesus ni moja ɛso bubububu afɔrebɔdeɛ moja hyɛ ne ma ɛne wo Jesus ni moja afɔrebɔdeɛ moja hyɛ ne ma mama afɔrebɔdeɛ moja hyɛ ne ma ne Jesus. Mana nyame ase mame ampara wɔ mana nyame ase mame para wɔ monye nyame Kratalaba, kratalaba. Mo deɛ monye Nyame ayɛ ma me o. Bara oi. Ɔna Nyame ase ma me wate. Atalaba, talaba de. Misu frɛ na gye me so, wɔde ma hyɛ na hintabea, wɔde ne pa ahyɛ mafunu mu ma. Adehyedie mu na wafrɛ me. Misu frɛ na wɔgye me so, wɔde ma hyɛ na hintabea, wɔde ne pa ahyɛ mafunu mu ma. Awurade, adehyedie mu na wafrɛ me. Nana misu frɛ na, hey, gye me so palaga, ɔde ma hyɛ, hey, hintabea, ɔde ne pa ahyɛ mafunu mu ma. Hey, masana sana masana kragaberete. Ezekiel prophesied to the dry bones, and Ezekiel prophesied to the dry bone, and Ezekiel prophesied to the dry bone, and they joined to serve the Lord. Ezekiel prophesied to the dry bone, and Ezekiel prophesied to the dry bone, and Ezekiel prophesied to the dry bone, and they joined to serve. And the head bone connected to the neck bone, and the neck bone connected to the backbone, and the backbone connected to the waist bone, and they join to serve the Lord. And the waist bone connected to the knee bone, and the knee bone connected to the leg bone, and the leg bone connected to the foot bone, and they join to serve. And the bone standing, bone standing, dry bone, and the bone standing. And the bone standing, bone standing, dry bone, and the bone standing, dry bone, and the bone standing. And the bone standing, bone standing, dry bone, and the bone standing, bone standing, dry bone, and the bone standing, bone standing, bone standing, bone standing. Now and the bone standing, bone standing, dry bone, and the bone standing. Yesu bɛyɛ na nwanwa adwuma nsɛnkyerɛnne bɛpue. Yesu bɛyɛ o na nwanwa adwuma nsɛnkyerɛnne matala gabadabadaba su bɛyɛ masalaba ragada badagada nsɛnkyerɛnne pato satana masana sana batala retedegedegada matote matanamete ye Yesu bɛyɛ na nwanwa adwuma. Mɛjɔ yɛ wie. Yesu bɛyɛ anwanwa adwuma sɛnkyerɛnne bɛpue. Nyame hyɛ nipa.